Ìgbàlà ó ní í ṣe pẹ̀lú wípé nǹkan kan wà tó jẹ́ ewu ni a gbà wá kúrò nínú ẹ̀. Nítorí náà nígbà tí a sọ wípé Jésù Kristi yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn ó ní láti jẹ́ wípé nǹkan tó léwu ni. Tá bá
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá yín sí wa. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa àti láti gbà wá kúrò nínú ayé òṣì yìí. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ìgbàlà tí ẹ fi fún wa, tí ẹ fi ránṣẹ́ nípa Jésù ọmọ yín, Olúwa, ẹ fi òye ìgbàlà náà yé wa báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa, gbàdúrà wípé gbogbo ibi tó bá fẹ́ kù káàtó sí, gbogbo ibi àwọn ìbéèrè tá a sì ní lọ́kàn wa, Olúwa, gbàdúrà wípé kí ẹ ràn wá lọ́wọ́ láti lè ní ìdáhùn sí àwọn ìbéèrè yẹn, ìdáhùn tó bá èròǹgbà yín, ìpinnu yín mu ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tá a pè ní ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀. A mú èyí jáde láti inú nǹkan tí Jésù Kristi, nǹkan tí Jésù Kristi wá ṣe láyé. Tá bá wo inú ìwé Matthew, ìwé Matthew orí 1 ẹsẹ̀ 21, ó sọ nípa nǹkan tí Jésù Kristi torí ẹ̀ wá. Matthew orí 1 ẹsẹ̀ 21, ó ní yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Nítorí náà, nǹkan tí ó lọ eléyìí jẹ́ bí àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé a ti sọ fún Maria nípa Jésù Kristi wípé iṣẹ́ tí Jésù ó wàá ṣe láyé òní wípé òní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. A ó rí nísìnyí pé a lè béèrè wípé kí tiẹ̀ ni ó túmọ̀ sí wípé tí wọ́n sọ pé èèyàn gbà èèyàn là kúrò nínú ẹ̀ṣẹ̀, torí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ a máa ń sọ nípa ìgbàlà, ìgbàlà, ìgbàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sì mọ̀ wípé tí wọ́n bá sọ pé wọ́n gbà èèyàn là, á jẹ́ wípé ewu wà nínú ewu ni wọ́n ti lè gbà èèyàn là, torí pé ìgbàlà náà ó kàn jẹ́ pé a máa ń lò ní tá a bá ń wàásù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a máa ń lò lójoojúmọ́ náà ni ìgbàlà náà jẹ́, nítorí pé bóyá ní ìsìn èèyàn wà nínú ilé kan tó ń jóná, tí wọ́n bá yọ ẹni yẹn kúrò ńbẹ̀, wọ́n gbà ẹni yẹn náà là nìyẹn ni pé wọ́n gbà kúrò, wọ́n gbà là kúrò nínú ewu iná. Nítorí náà, ìgbàlà ó ní í ṣe pẹ̀lú wípé nǹkan kan wà tó jẹ́ ewu ni a gbà wá kúrò nínú ẹ̀. Nítorí náà nígbà tí a sọ wípé Jésù Kristi yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn ó ní láti jẹ́ wípé nǹkan tó léwu ni. Tá bá sọ pé ẹ̀ṣẹ̀ nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, tá bá sọ pé ẹ̀ṣẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò wípé tá bá kí ni ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ náà ni àgbèrè, panṣágà, olè, irọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ ẹ̀ṣẹ̀ ni wọ́n, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ibi tí wọ́n bá ti dárúkọ ẹ̀ṣẹ̀ lábẹ́ Májẹ̀mú Tuntun ni wọ́n ń tọ́ka sí àwọn ìhùwàsí. Ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣe ìhùwàsí ni wọ́n ń sọ tí wọ́n bá sọ pé ẹ̀ṣẹ̀, tó jẹ́ wípé wọ́n ń sọ nípa ẹ̀bi ẹ̀ṣẹ̀ nígbà mìíràn. A máa fi àpẹẹrẹ hàn wá. Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5, ìwé Kọ́ríńtì kejì orí 5, ó tá bá ka ẹsẹ̀ 21, ó ní nítorí pé ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. A ó rí i pé ní ìsìn níbẹ̀ yẹn ó sọ pé ó ti fi ta ni, ó ti fi Jésù ṣe ẹ̀ṣẹ̀. Kò sọ wípé ó sọ Jésù dẹlẹ́ṣẹ̀ o, ó ní ó ti fi Jésù ṣe ẹ̀ṣẹ̀. A ó sì rí i pé tó wáyé pé a sọ wípé ẹ̀ṣẹ̀ yẹn nǹkan tó túmọ̀ sí ni àwọn ìhùwàsí bí ẹ̀ṣẹ̀, bí àwọn ẹ̀ṣẹ̀ tí mo dárúkọ yẹn, tó wáyé pé àwọn yẹn ni nǹkan tíbẹ̀ yẹn ń sọ, ẹ̀ṣẹ̀ yẹn ò ní nítumọ̀ rárá. Nítorí pé àbáwo ni ó ṣe fi Jésù ṣe àgbèrè, tí ó fi ṣe panṣágà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nítorí náà kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Àrúwà eléyìí ni àpẹẹrẹ ibi tá a ti lo ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé ẹ̀sùn ẹ̀ṣẹ̀ ni wọ́n ń sọ. Ìyẹn ni wípé nǹkan tí wọ́n ń sọ ni pé nígbà tó sọ pé ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ó ń sọ wípé ó ti ru ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ó tọ́ sí wa, nítorí pé olódodo lòun, ṣùgbọ́n nítorí pé nínú ikú àtàjíǹde rẹ̀ ó ṣe pàṣípààrọ̀, ìyẹn ni pé ó gba ipò wa.
nínú ìdájọ́, káwa náà lè gba ipò rẹ̀ nínú ìdájọ́. Ìyẹn ni wípé nǹkan tó tọ́ sí wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ òun ni wípé ìdálẹ́bi ló tọ́ sí wa. Ó wá gba ìdálẹ́bi yẹn káwa náà lè gba ìdáláre. Ló fi sọ pé àti wípé a fi ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kan ṣé ẹ mọ̀ pé ikú tó kú ikú ẹlẹ́ṣẹ̀ ni, àwọn tán bá dá lẹ́bi ni wọ́n máa ń kúrú kú bẹ́ẹ̀. Nítorí náà ó ti gba ipò ẹni tí a dá lẹ́bi yẹn ni kó gba ipò wa, káwa náà lè gba ipò rẹ̀ nínú ìdájọ́. Nítorí pé ipò rẹ̀ nínú ìdájọ́ ni pé olódodo. Bíbélì sọ fún wa pé a dánwò ní gbogbo ọ̀nà láì lẹ́ṣẹ̀, ìyẹn ni wípé kò ṣẹ̀. Ìyẹn ni ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15. Nítorí náà ipò tó yẹ Jésù nínú ìdájọ́ òun ni wípé ipò olódodo, ipò yẹn ni Jésù Kristi ni ó yẹ kó wà, ṣùgbọ́n Jésù Kristi ó gba ipò wa. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. A sọ wípé ẹ jẹ́ ká lọ sí ìwé Genesis. Nǹkan kan wà tí mo fẹ́ fi hàn wá nínú ìwé Genesis, ìwé Genesis orí 3, ìwé Genesis orí 3, nítorí pé ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ ti bẹ̀rẹ̀. Jẹ́ pé ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12 ó sọ fún wa wípé ó ní pé láti ipasẹ̀ Ádámù, ó ní pé ẹ̀ṣẹ̀ wọlé, ikú sì jọba lórí gbogbo ènìyàn. Nítorí náà nípasẹ̀ Ádámù ni ẹ̀ṣẹ̀ ti wọlé. Yẹn ni pé torí pé òun ni ẹni àkọ́kọ́. Nítorí náà láti pasẹ̀ rẹ̀, láti inú ìhùwàsí ẹ̀, ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ ló ti kọ́kọ́ jẹyọ, ibẹ̀ láti kọ́kọ́ rí ẹ̀ṣẹ̀ tó jẹyọ. Nǹkan tí ibẹ̀ yẹn ń sọ fún wa nìyẹn. Nítorí náà ẹ jẹ́ á lọ sínú ìwé Genesis orí 3. Tá bá lọ sí ìwé Genesis orí 3, pàápàá jùlọ tá bá ka ìwé Genesis orí 2 àti orí 3, ó jẹ́ ọ̀nà tó jẹ́ wípé a fi lè mọ̀ nípa oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé a bá fẹ́ máa ṣe àgbéyẹ̀wò wọn nínú Bíbélì. Fún àpẹẹrẹ, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ tàbí ìgbàlà tó wà nínú Kristi, tàbí ìgbàlà kúrò nínú ẹ̀ṣẹ̀, tàbí ìdáláre àti ìdálẹ́bi. Tá a bá fẹ́ mọ̀ nípa àwọn nǹkan yẹn, a kọ́kọ́ gbọ́dọ̀ lọ wọnú Genesis wípé ibo ni àti ibo ni àwọn ọ̀rọ̀ yìí tàbí àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ yìí, ibo ni a ti rí tí wọ́n kọ́kọ́ jẹyọ. Nítorí náà a rí nínú Genesis orí 3 wípé ẹni àkọ́kọ́ tá a kọ́kọ́ dá lẹ́bi, ẹni tó kọ́kọ́ ṣẹ̀, àti rí ẹ̀ṣẹ̀ rẹ̀. Nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀, tá a bá sọ pé ẹ̀ṣẹ̀, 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 a jẹ́ wípé a ní ibi tó yẹ pé a lè tọ́ka sí wípé tá a bá wo nǹkan tẹ́ni yẹn ṣe, a ó mọ nǹkan tọ́lọ́run ń sọ nígbà tọ́lọ́run sọ wípé ẹ̀ṣẹ̀, tó bá sọ wípé ẹ̀ṣẹ̀ ní nǹkan pàtó. Nítorí náà ó ṣe pàtàkì ká ṣe àgbéyẹ̀wò nǹkan tí Ádámù ṣe tó jẹ́ wípé à ń pè ní ẹ̀ṣẹ̀. Kí ni nǹkan tí Ádámù ṣe? Kí ni ẹ̀ṣẹ̀ Ádámù gangan? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé tẹ́ bá sọ pé ẹ á sọ pé kíní yìí ò lè kó lè tó eléyìí, kí lẹ̀ṣẹ̀ Ádámù? Ọlọ́run ní pé kó má jẹ èso igi, ó sì jẹ èso igi, ṣe bí ẹ̀ṣẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ wípé ó yẹ ká ṣàkíyèsí, nítorí pé tá a bá ṣàkíyèsí, a ó mọ nǹkan tí ó ń fà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi ń di ẹni ìdálẹ́bi, tí wọn ò fi wá sí ọ̀dọ̀ Jésù kí wọ́n gba ìdáláre tó wà nínú Kristi. Nítorí náà ẹ jẹ́ á lọ sí ìwé Genesis, ìwé Genesis orí 3. Ṣùgbọ́n ká tó lọ sórí 3 yẹn, jẹ́ á kọ́ lọ sí orí 2 ká wo nǹkan tí Ọlọ́run sọ fún ẹ jẹ́ á wo ìwé Genesis orí 2 ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Oríṣiríṣi àwọn nǹkan ló wà níbẹ̀ yẹn tó yẹ pé a nílò láti pàkíyèsí wa sí. Nǹkan kan ní tí mo fẹ́ sọ fún wa bẹ́ẹ̀ ni pé a ó rí i pé nínú ẹsẹ̀ 16 yẹn, ní ẹsẹ̀ 16, ó ní pé nínú gbogbo igi tí ó nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ. Tó rí i pé tó bá pé ibẹ̀ yẹn lọ́lọ́run parí nǹkan tó sọ sí, wọn ò dárúkọ igi kankan. Ó sọ pé nínú gbogbo igi tó wà nínú ọgbà ni kí ìwọ kí ó máa jẹ. Wọn ò dárúkọ igi kan, wọ́n sọ pé gbogbo igi. Ṣùgbọ́n tá bá kọjá ibẹ̀ yẹn, wọ́n á bẹ̀ sí dárúkọ igi. Nítorí náà nínú ìtàn yìí, igi méjì péré ni wọ́n dárúkọ. Ẹ já wò, ó ní pé nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ kú. Níbẹ̀ yẹn a rí i pé wọ́n dárúkọ igi kan níbẹ̀ yẹn. Kí ni orúkọ igi yẹn? Igi ìmọ̀ rere, ìmọ̀ rere àti búburú. Orúkọ tí a pè igi yẹn nìyẹn, àti búburú. Igi kan péré ni, kò ń ṣe igi méjì. Igi ìmọ̀ rere àti búburú, ó ní igi yẹn. Nínú ìtàn ọgbà Ídẹ́nì, igi méjì péré la dárúkọ. Eléyìí ni igi kìíní tá a dárúkọ. Igi kejì tá a dárúkọ, ó ní igi ìyè. Igi ìyè.
Ó sì nídìí tó jẹ́ pé a fi dárúkọ àwọn igi yẹn. Eléyìí ní igi kejì. Ó nídìí tá a fi dárúkọ àwọn igi yẹn. Nítorí náà, tó bá yẹ pé àwọn igi tá a dárúkọ leléyìí, tọ́lọ́run sì ti sọ fún Ádámù wípé kó má jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú, ǹjẹ́ ó tọ̀nà láti sọ wípé a jẹ́ pé Ọlọ́run sọ fún wípé kó jẹ nínú igi ìyè nìyẹn, ni pé ọ̀nà mìíràn nìyẹn tó yẹ pé Ọlọ́run fi ń sọ fún wípé kó jẹ nínú èso igi ìyè yẹn nìyẹn? Bẹ́ẹ̀ ni. Nítorí náà, nǹkan tí tọ́lọ́run retí wípé Ádámù àti Éfà pé wọ́n ó ṣe, òun ni pé wọ́n ó jẹ nínú igi ìyè, èso igi ìyè, kò ń ṣe igi ìmọ̀ rere àti búburú ní nǹkan tí wọ́n ó jẹ. Eléyìí nítumọ̀ nítorí pé àwọn nǹkan tí ó wà nínú ìtàn yẹn, àwọn nǹkan tó wà nínú ìtàn Ádámù àti Éfà, ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ ló jẹ́ wípé a fi ṣàfiwé ni, tó yẹ pé a fi ṣàfiwé nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa àwọn nǹkan yẹn. Nítorí náà, kò nǹkan tẹ̀yìn ó kọ́ nínú ẹ̀kọ́ yẹn kò ń ṣe wípé a ó máa béèrè wípé igi ìmọ̀ rere àti búburú yẹn ṣé ápù ni àbí òróǹbó tàbí àgbálùmọ̀. Rárá, kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́ ńbẹ̀ nìyẹn. Nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́ ńbẹ̀ òní wípé Ọlọ́run fẹ́ kí wọ́n ó jẹ nínú èso igi ìyè, ṣùgbọ́n kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n lọ ṣe èyí tí Ọlọ́run ní pé kí wọ́n ó má ṣe. Nítorí náà, kí ni nǹkan tí wọ́n ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ni pé wọn kò gba Ọlọ́run gbọ́, wọ́n ṣe àìgbọràn sí Ọlọ́run, nítorí pé nǹkan míì wà, ẹlòmíràn wà tí wọ́n gbàgbọ́. Nítorí pé tá bá dé orí kẹta, ẹ já lọ sí orí kẹta, ẹ já lọ sí orí kẹta, orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ejò sáàsì alárekereke ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú jẹ gbogbo èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí a rí níbẹ̀ ni pé Ọlọ́run ti sọ̀rọ̀ ní orí kejì. Nítorí náà, ní orí kẹta, ejò èyí tó yẹ pé a fi ṣàpèjúwe Sátánì, òun náà ti sọ̀rọ̀ ní orí kẹta. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí wọ́n gbé lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ nǹkan tí Ọlọ́run sọ, lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ nǹkan tí Sátánì sọ, ìgbésẹ̀ tí wọ́n gbé ni ó fi ìgbàgbọ́ wọn hàn pé ẹni tí wọ́n gbàgbọ́. Nítorí náà, ta ni wọ́n gbàgbọ́? Wọ́n gba nǹkan tí Sátánì sọ, wọ́n gbàgbọ́. Ìyẹn ni wípé wọ́n jẹ èso igi ìmọ̀ rere àti búburú, wọ́n tàpá sí nǹkan tí Ọlọ́run ti sọ, wọ́n ṣe àìgbọràn, wọ́n ṣe àìgbàgbọ́ sí nǹkan tí Ọlọ́run sọ. Nípa bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n kọ kí ni o? Igi ìyè. Igi ìyè. Wọ́n kọ igi ìyè nípa bẹ́ẹ̀. Ǹjẹ́ rántí pé nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 4, Jésù sọ, ó ní pé Bíbélì sọ pé ó ní pé nínú rẹ̀ ni ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Nígbà tó ń sọ nípa Jésù Kristi, ó ní pé inú Jésù ni ìyè wà. Nítorí náà, ó tọ̀nà láti sọ wípé ní ọgbà Édẹ́nì, ọ̀nà tí Ọlọ́run tó fi fún wọn láǹfààní láti ṣe alábàápín nínú ìyè ayérayé, òun náà ni wípé ó fún wọn ní àǹfààní láti jẹ nínú èso igi ìyè èyí tí wọn ò jẹ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí wọ́n jẹ èso igi ìmọ̀ rere àti búburú, kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ọlọ́run ó lé wọn jáde. Ó sì sọ ìdí ẹ̀ tó fi lé wọn jáde. Ẹ já wo ìdí ẹ̀ tó fi lé wọn jáde. Ó ní, ẹ já wo ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22, ìyẹn ní Genesis orí 3. Ó ní pé Olúwa Ọlọ́run sì wí pé, wò ó, ọkùnrin náà dàbí ọ̀kan nínú wa láti mọ rere àti búburú. Ǹjẹ́ nísinsìnyí kí ó má bàa fi ọwọ́ rẹ̀ kí ó sì mú nínú èso igi ìyè pẹ̀lú, kí ó sì jẹ, kí ó sì yè títí láé. Nítorí náà, ó sọ pé tó bá jẹ nínú èso igi ìyè, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí? Yóò yè títí láéláé. Ọ̀nà tí a fi ń sọ nípa ìyè àìnípẹ̀kun fún Ádámù nìyẹn. Nítorí náà, nítorí pé ó ti yan ikú, ṣe é nǹkan ikú ni nǹkan tó yàn, torí pé Ọlọ́run sọ fún mi pé ọjọ́ tí ìwọ bá jẹ ni ìwọ ó kú. Nítorí náà, ó rí ikú nílẹ̀, ó rí ìyè nílẹ̀. Kí ni nǹkan tó yàn? Ó yan ikú, kò yan ìyè. Nítorí náà, nítorí pé ó ti yan nǹkan tí ó fẹ́, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé bí wọ́n ṣe fún wọn láǹfààní láti yan ìyè lẹ́yìn ìgbà tó ti yan ikú yẹn, òun ló ń sọ fún wa wípé Nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti fi ìtàn yẹn sọ fún wa òun ni wípé ìkáwọ́ wa ni nǹkan tí a ó yàn ló wà. Nǹkan tí ó ṣẹlẹ̀ sí Ádámù àti Éfà yìí, òun náà ló sì ń ṣẹlẹ̀ títí di òní olónìí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé Ọlọ́run fún wọn ní àǹfààní láti yan ìyè tàbí láti yan ikú, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n yan ikú. Báwo ni wọ́n ṣe yan ikú? Wọn ò sọ pé dandan ikú làwọn fẹ́. Sẹ́yìn pé nígbà tí Ádámù àti Éfà, nígbà tí wọ́n fẹ́ yan ìmọ̀ igi ìmọ̀ rere àti búburú yìí, wọn ò sọ wípé ikú la fẹ́ yàn yìí o. Rárá, wọn ò sọ bẹ́ẹ̀. Wọ́n rò pé àwọn ń ṣe nǹkan tó wu àwọn ni, àwọn ń ṣe nǹkan tó jẹ́ wípé ó bá ìfẹ́ inú àwọn mu ni, nítorí pé nǹkan tí Sàtánì jẹ́ kí wọ́n ó gbàgbọ́ nìyẹn wípé nǹkan yẹn dà. Tẹ́ bá wo ẹsẹ̀ ìwé Jẹ́nẹ́sísì orí 3, tẹ́ bá wo ẹsẹ̀ 6, ó ní pé nígbà tí obìnrin náà rí i pé igi náà dára ní jíjẹ àti pé ó dára fún ojú àti igi tí a fẹ́ láti múni gbọ́n, ó mú nínú èso rẹ̀, ó sì jẹ, ó sì fún ọkọ rẹ̀ pẹ̀lú. Nítorí náà a ó rí i pé wọ́n rò pé ìfẹ́ náà àwọn làwọn ń ṣe ni, wọ́n rò pé nǹkan tó bá wọn lára mu làwọn ń ṣe ni, pé nǹkan tó bá wù mí mo lè ṣe. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n yan ikú, wọn ò yan ìyè. Nǹkan tó ń ṣẹlẹ̀ náà sí ọ̀pọ̀lọpọ̀ lónìí nìyẹn. Wọ́n á sọ pé ìfẹ́ náà mi máa ṣe, mi ò gbogbo ìwàásù tẹ́yìn wàásù pé ká fàyè wa fún Jésù, ká fàyè wa fún Jésù, ká wá sọ́dọ̀ Jésù yẹn lẹ́mù ìpẹ́ má gbé yẹn sọ́dọ̀ mi o. Nítorí náà kí ni nǹkan tí wọ́n ń ṣe? Wọ́n yan ikú, wọn ò yan ìyè. Ipa tí ọ̀pọ̀lọpọ̀ ń tọ̀ láyé òde òní nìyẹn. Nítorí náà ojúṣe onígbàgbọ́ ni láti lè tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn wípé nǹkan tẹ́ ń ṣe yẹn o, wípé ọ̀nà tó dá lójú ènìyàn ni, ṣùgbọ́n òpin rẹ̀ pé ikú ni, wípé láti wá yan ìyè èyí tó wà nínú Kristi, láti pàkíyèsí wọn sí igi ìyè èyí tó wà nínú Kristi. Torí pé lóyún máa ń sọ wípé ṣẹ́rí Ádámù àti Éfà yẹn, mi ò mọ nǹkan tó ṣe wọ́n, tó bá pè mí ni mo wà náà gbà yẹn, mi ò lè ṣe nǹkan tí wọ́n ṣe yẹn rárá. Ọ̀pọ̀lọpọ̀ ẹnikẹ́ni tí ò bá ti gbàgbọ́ nínú Kristi, kí ni nǹkan tó ń ṣe? Nǹkan tí Ádámù àti Éfà ṣe yẹn ń lò náà ń ṣe. Tó bá dọ̀la ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.